My dear listener, you are about to listen to a message that will touch your heart and life. You can request for your own original copy at the nearest reputable Christian store or contact us personally. For God's sake and in your own interest, don't dub this message anywhere, anytime, for any reason. You are warned.
Ẹni máa ṣègbé kò ní gbọ́.
Orúkọ Jésù, jẹ́ ká mi rẹ̀ ó rókè. Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, lónìí dá wa padà síbi tó yẹ wá. Mú wa gòkè lọ sí Bẹ́tẹ́lì, mú wa dé ilẹ̀ ìní wa. Ọlọ́run, ọ̀rọ̀ tá a gbọ́ kọ́ sókàn àyà wa. Àwọn agbára tó ń gbà ọ̀rọ̀ Ọlọ́run dànù láyé ènìyàn, mo dè nígbèkùn lónìí, ẹ wọnú ìgbèkùn lọ. Alágbára, sọ̀kalẹ̀, sọ̀rọ̀ sáyé wa, káyé wa gba ìyanu. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Bínú ẹ bá dòkè, hallelujah ńlá. Tọ́lọ́run ọba ṣe ọlọ́gọ lónìí, kí hallelujah ńlá. Tọ́ bá mọ̀ pé kì í ṣe bó o ṣe wá ló ṣe lọ, kí hallelujah ńlá. Tọ́ bá mọ̀ pé ogun tó gbé wá lónìí, orí ọ̀tá ẹ̀ lọ́ọ́ dàlé, kí hallelujah ńlá. Olúwa yóò ṣàánú fún ọ. Ẹ jókòó. Genesis orí 35. Genesis 35. Mo kà á láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkarùn-ún. Ṣùgbọ́n ẹsẹ̀ kan péré, ẹsẹ̀ ìkíní yẹn láàfẹ́ lò lónìí. Genesis orí 35. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ésáù arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí á dìde, kí á sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ li èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lóhùn lọ́jọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi lé àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tí ó wà létí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ lé abẹ́ igi óákù tí ó wà létí Ṣékémù. Ẹsẹ̀ ìkarùn-ún. Wọ́n sì rìn lọ, ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká. Wọn kò sì lè pa àwọn ọmọ Jákọ́bù. Ẹ ké hallelujah ńlá. Lónìí ní ìṣíde ìpàdé ńlá yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí gòkè lọ sí Bẹ́tẹ́lì. Gòkè lọ sí Bẹ́tẹ́lì, àṣẹ tọ́lọ́run pa fún Jákọ́bù, gòkè lọ sí Bẹ́tẹ́lì ló wà ní ẹsẹ̀ ìkíní. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì. Yádó ń bẹ̀ yẹn. Ohun tó so mọ́ Bẹ́tẹ́lì pọ̀, ìtàn rẹ̀ sì gùn ju ohun tí a lè sáré sọ láàrin ìṣẹ́jú díẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni ìwọ̀n tó kan Jákọ́bù la fẹ́ mẹ́nu bà. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo Genesis orí 28 ká tó padà sí orí 35. Genesis 28. Ẹ má jẹ́ á gbàgbé pé Jákọ́bù yìí ìbejì ni, èkejì rẹ̀ òní Ésáù.
Ọmọ Ísáàkì àti Rèbékà. Nítòótọ́, kádàrá ńlá ni Jákọ́bù gbé wá sílé ayé, ṣùgbọ́n kádàrá jákujàku òní Ésáù gbé wá sílé ayé. Mo ń gbàdúrà pé gbogbo kádàrá tí ò dáa lónìí, Ọlọ́run ó yí padà fún ọ. Ẹ ṣe àmì dáadáa nù ṣọ́ọ̀ṣì yìí. Jákọ́bù kàn sáré jù ni, òun ló lògo, òun ló lọ́lá, ṣùgbọ́n sáré jù ló fi bọ́ sínú wàhálà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àsáró ló dìjà o. Ésáù tí ìgbé ọdẹ dé, ebi dẹ̀ ń pa. Ó wá sọ fún Jákọ́bù pé ìwọ Jákọ́bù àbúrò mi, ebi ń pa mí, àsáró ló sì sè yìí, mò ń gbàdúrà fún ọ pátẹnujẹ ò ní pa ọ́. Àá mọ látẹnujẹ ò ní pa ọ́. Àsáró rèé, àbúrò mi, bu àsáró fún mi, ebi ń pa mí. Jákọ́bù gbọ́n, àtinú oyún ló ti gbọ́n, torí tògótògó ló wálé ayé. Ó wá sọ fún ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n mi wá o, gbà fún rábí ńlé, ó ní gbà fún gbàdá lóko. Ẹ̀ rábí tí ó bá jẹ iṣu, ó gbọ́dọ̀ fi, tó bá fẹ́ jẹ iṣu nígboro, yóò fi búrẹ́dì ránṣẹ́ sí gbàdá náà lábúlé. Kí n tó máa gbé àṣàrò fún ọ, jẹ́jẹ́ fún mi pé kógo tiẹ̀, ìwọ ẹ̀gbọ́n, kó di tèmi. Àníkádàrá ọlá àti ayọ̀ tó gbé wálé ayé, kémi ọgbà á, kí ìwọ máa ṣe àkóbàtà fún mi, kọ́ ọ ṣẹrú ayé, kọ́ ọ máa bá láyé fọwọ́ tì ń tiẹ̀, kí ìwọ máa bá ẹlẹ́yin ṣì ń tiẹ̀, kọ́ ọ máa bẹ́lẹ́jà yán ń tiẹ̀, kémi ọ máa rìn tọ́látọ́lá tògótògó. Àní kí kádàrá tiẹ̀ ó yí padà bìrìbì sọ́dọ̀ tèmi, àní kémi ó di orí mọ́ ọ lọ́wọ́, kí wọ́n jẹ́ ìrù. Ésáù nírònú pa ẹlòmíín tí ń jẹ lẹ́nu lọ́mọ. Ọ̀wá ni kí wàá ní gbogbo tó ń kí ni ìtumọ̀ gbogbo tó ń wí? Ẹgbẹ́ mi ń pa lójú ebi ebi ọ̀gàjà fọ́ mẹ́kẹ́. Gbàngbà sàrọ̀ ọjà ìbá ọba jórí ojórí bá ọba bí wọn bá jẹ́rù jẹ́rù bá ọba jẹ́gbọ́n máa jẹ́gbọ́n èwo lẹ́gbọ́n èwo làbúrò ẹ̀gbọ́n tẹ́bi ń pa. Gbẹ́gbẹ́ bá ń gbé àṣàrò. Lọ́ba gbé àṣàrò fún un. Sọ̀rọ̀ pé Jákọ́bù gbọ́n. Gbógo ṣe kọjá sórí Jákọ́bù nìyẹn. Wàá máa gbọ́ o, nígbẹ̀yìn gbẹ̀yìn gbà tí àṣírí tú, inú bí Ésáù pé ó ń ṣe ràǹgbà lórúkọ Jésù ò ní káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀. Mo gbóúnjẹ mi fájájẹ gbá, wọ́n ní ó fi omijé wá, wọ́n ní kò ráàyè ronú pìwàdà. Ó wá pinnu pé ọjọ́ tí bàbá àwọn ó kú ó dín ọjọ́ kan lónìí. Wọ́n sọ bàbá àwọn, wọ́n sọ nù ìbànújẹ́ torí ibikíbi òun bá ti rí Jacob pípa ló wọ́n pa á. Ó lóun wọ́n sì pa á, sọ́ọ̀gbà ògo ni òun ó sì pa ọ́ tògótògó. Jọmọ̀ pé àwọn ẹ̀mí kan wà tó jẹ́ pé wọ́n jí o ṣòwò, wọ́n á jẹ́ kó o jèrè, wọn ò ní fẹ́ kó o kéré ọjà délé. Ayé ìbánirí wàhálà ẹni, aráyé ìbánirí wàhálà ẹni, ṣòkòtò tó balẹ̀ lọ́mọ aráyé ń rí. Ayé ìbánirí wàhálà ẹni, ọkàn ó sì dúró. Gbogbo ìgbà tó ń lọ léèwé tó ń forí jágbó kiri, wọn ò ní rí ọ̀ngbà náà o. Ìgbà tó ń go kẹ̀kẹ́ agbá kiri, wọn ò ní rí ọ̀ngbà náà o. Ìgbà tó ń gba jáàbù kiri, wọn ò ní rí ọ̀ngbà náà o. Jẹ́ kó gòódé, jẹ́ kọ́lá ó dé. Wọn á ní à ṣé èsì lágbájá nù fíbùtù lọ́mọ ìgbé kọjá ní ìsìn ìgbà ọlọ́wà àbí ń gbọ́ la bí ọmọ nná sọ rírú àwọn èèyàn bẹ́ẹ̀ tí ń dúró de ìgbà tó gòrí ọ̀jẹ̀ yọ lórúkọ Jésù kò ní ṣejú wọn. Tí a bá gbé ọwọ́ kọ́wọ́ sí ọ ni mò ń sọ o, tí a bá jókòó jẹ́ ọ̀háfògo láwọn lójú, ọ̀háfọlá láwọn lójú. Ṣùgbọ́n tí wọ́n bá jókòó sáàyè wọn, tí wọ́n bá náà na ọwọ́ sí agbára back to sender ti wọnú ayé ẹ̀ lónìí lórúkọ Jésù, ogun ọ̀padà tó ológo lọ. Ẹbú apá ẹlẹ́bọ, ìsàsí ọ̀pá onísàsí. Ó pinnu pé òun ọ̀dẹ̀ pa tógótógó. Nígbà tí Jacob gbọ́, tí Rebecca náà gbọ́, wo ọmọ yìí, ọ̀yá gbogbo ẹ̀ gbèsà.
Máa gbógo sá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Ibi tó ti wá ń sá lọ nítorí pọ́fẹ̀rú gbàbùkún lọ́dọ̀ Ésáù, ibẹ̀ lọ́lọ́run ti pàdé ẹ̀. Genesis 28. Jẹ́ ká wo ẹsẹ̀ 16 so ti sí. Jákọ́bù sì jí ní ojú ìran rẹ̀, ó sì wí pé Olúwa ń bẹ níyìn ní tòótọ́, èmi kò sì mà. Ẹ̀rù sì bà á, ó sì wí pé èyí ti lé ẹ̀rù tó, èyí kì í ṣe ibi òmíràn bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì lé ẹnu bodè ọ̀run. Ẹ má gbàgbé o, mo sọ fún yín pé ògo ni Jacob gbé wálé ayé tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀sáré jù tiẹ̀ náà ní bàjẹ́ bí òfèrú gbà á, ọ̀sáré jù ní lọ́jọ́ kónú wàhálà. Máa gbọ́, tó o bá rí ẹnìkan tó so oògùn owó, tó bá dolówó, kádàrá owó wà láyé ẹ̀ tẹ́lẹ̀ ni, àti àjọṣe sì lè ya wèrè kan máa rìn títì. Sọ̀rọ̀ tó sì so oògùn owó tó lówó nǹkan, èṣù olórí ọ̀fẹ́ lọ́dọ̀. Ó lè jẹ́ pé ẹ̀mí ẹ̀ ní èdì, ó lè jẹ́ pé ọmọ rẹ̀ ní ọ̀fà alẹ̀, ó lè jẹ́ pé ìyàwó ẹ̀ ní ọ̀fà alẹ̀. Ẹlòmíì fi màmá rẹ̀ lẹ̀ láti fi so oògùn owó. Fi ọkàn wípé ẹnikẹ́ni tó bá so oògùn owó tó sì lówó, ìkíní, ó gbé kádàrá owó wálé ayé tẹ́lẹ̀ ni. Ìkejì ni pé ó fi dín àsìkò tí ó lò láyé kù ni, ó fẹ́ sáré jayé kọ́kánjú kú kọ́rọ̀ run ègbé. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìyà ẹ̀ṣẹ̀ Jákọ́bù ni Jákọ́bù ń jẹ́ ń bí. Kì í ṣe pé Jákọ́bù ń wá Ọlọ́run, Ọlọ́run gan ló ń wá Jákọ́bù, torí májẹ̀mú tí Ọlọ́run ti bá baba ńlá rẹ̀ Abraham dá. Ẹ̀ṣẹ̀ tí Jákọ́bù ṣẹ̀ ló ń lé lọ káàkiri inú aginjù kọ́lọ́run tó lọ bá pàdé níbi tí a kà yìí. Ẹsẹ̀ 17, ẹ̀rù sì bà á, ó sì wí pé èyí ti lé ẹ̀rù tó, èyí kì í ṣe bí òmíràn bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì lé ẹnu bodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta tí ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ̀n, ó sì ta òróró sí orí rẹ̀, ó sì pe orúkọ ọbẹ̀ ní Bẹ́tẹ́lì, ṣùgbọ́n Lúsì ní orúkọ ìlú náà rí. Jákọ́bù sì jẹ́ ẹ̀jẹ́ wípé bí Ọlọ́run bá pẹ̀lú mi, tí ó sì pa mí mọ́ ní ọ̀nà tí èmi ń tọ̀, tí ó sì fún mi ní ohun jíjẹ àti aṣọ bíbora, tí mo sì padà wá sílé bàbá mi ní àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Òkúta yìí tí mo fi lélẹ̀ sí ọ̀wọ̀n ni yóò sì ṣe ilé Ọlọ́run, àti nínú ohun gbogbo tí ìwọ fi fún mi, èmi ó sì fi ìdá mẹ́wàá rẹ̀ fún ọ. Ibẹ̀ ló ti jẹ́jẹ́ fọlọ́run pé òun tó ń padà bọ̀ níbi tí Ọlọ́run ti bá ń pàdé yìí o, òun ń bọ̀ ní Bẹ́tẹ́lì yìí o, òun tó ń padà bọ̀ tí Ọlọ́run bá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Wo Ọlọ́run dúró de ọjọ́ tó jẹ́jẹ́ ti àdúrà. Ogunlọ́gọ̀ yín ẹ̀fẹ̀ jẹ́jẹ́ ẹlòmíà ní o lè commit ara mi. Wo, let me tell you something. N ò lè wá kú ò lè joyè ilé bàbá ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ gan wọn ò gbé lẹ́lòmíì lọ́wọ́. Tó o bá ti lè commit ara ẹ̀ sí Ọlọ́run lọ́rùn, ọ̀ gbàgbọ́ nìyẹn. Jacob commit ara ẹ̀ sọ Ọlọ́run lọ́rùn pé àníṣe tí Ọlọ́run bá lè fóun lásán ọ̀bọ̀ra, tó fóun ní jíjẹ, tó sì mú un padà dé lálàáfíà, ibi yìí òun padà bọ̀ ń bẹ̀, òun padà bọ̀ nílé Ọlọ́run ní Bẹ́tẹ́lì. Gbọ́ o, n tí mò ń sọ rèé o. Ẹ̀ṣẹ̀ Jákọ́bù ní ń lé káàkiri inú aginjù kọ́lọ́run ó tó bá pàdé. Ẹ̀ṣẹ̀ máa léèyàn kiri ní ẹ̀ṣẹ̀ jẹ́ kọ́kẹ́ èèyàn balẹ̀, ẹ̀ṣẹ̀ jẹ́ kéèyàn orí bá ti ṣe é, kì í jẹ́ kéèyàn ọ̀rọ̀ náà gbé gbà. Ẹ̀ṣẹ̀ ní mú kọ́mọ ẹlẹ́ran máa jẹ́gun, ẹ̀ṣẹ̀ ní mú kí ọmọ aláṣọ máa làkísà, ẹ̀ṣẹ̀ ní mú kọ́mọ nílé ọlọ́nà kọ́ máa sùn ta. Ẹ̀ṣẹ̀ ló lé ọmọ onínàkúnà jáde nílé bàbá rẹ̀.
Ẹ̀ṣẹ̀ ní bayé èèyàn jẹ́. Ẹ̀ṣẹ̀ ló lé Lúsífẹ́rì kúrò lọ́run gbádùn tó di ẹni ẹ̀kọ́, ẹni tí ayé ń sáátá lónìí. Ẹ̀ṣẹ̀ ló mú Absalomu parẹ́ sínú aginjù. Ẹ̀ṣẹ̀ ló mú Ádámù àti Éfà kúrò nínú ọgbà Édẹ́nì. Ẹ̀ṣẹ̀ ló mú Kírúbẹ́ẹ̀nì àkọ́bí Jákọ́bù ó forí gbègún forí gbèpè tá a fi gbé ògo rẹ̀ lé ọmọ Jósẹ́fù lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ló pa Ákánì tó dẹni aṣọ lókúta. Ẹ̀ṣẹ̀ ló sọ Gèhásì di adẹ́tẹ̀ tí bàjẹ́ wòlíì tó wá lọ kúnú gbó. Ẹ̀ṣẹ̀ ló sọ Júdásì dẹni tí ń pokùn so. Ẹ̀ṣẹ̀ ọ̀dá ìmọ̀ ń lé èèyàn kiri ni á lé ọwọ́ gbẹ́. Jẹ́ agbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ìwé Òwe orí 28, Òwe 28 ní ẹsẹ̀ 1. Ènìyàn búburú sá nígbà tí ẹnìkan kò lé e, ṣùgbọ́n olódodo láyà bíi kìnìún. Ọgbọ́n báyìí, èèyàn búburú á máa sá kiri ni nígbà tí ẹnikẹ́ni ò lè. Sórí conscience, ẹ̀rí ọkàn, á máa dẹlòmíì láàmú. Jẹ́ n sọ kíní kan fún ọ. Sórí àwọn ọlọ́pàá, tírénì tí wọ́n fún wọn, ojú báyìí náà máa wò èsì pé ń wẹjú tí wọ́n fi múlẹ̀. Tó o bá kó tí ọ̀dà sínú mọ́tò ẹ̀ tí wọ́n bá ti dá ọ dúró, ẹ̀rí ọkàn ò ní jẹ́ kó o gbádùn. Bí wọ́n bá ṣe ń wojú rẹ̀, ó rí i pé kò sí fọkànbalẹ̀ lójú ẹ̀. Wọ́n á ní kó park, wọ́n á ní kó sí búùtù, ibẹ̀ ńlá sí rí ó ti tú. Sórí ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ti ń dẹ́ṣẹ̀, ọkàn èèyàn ń balẹ̀. Wo, tọ́ ọ bá ń ṣe panṣágà, tọkọ rí ọmọ, bọ́ ọ bá ti ń rọ́kọ rẹ nulẹ̀ làyà rí ọmọ ẹja. Wo, ẹnìkan pè ọ́ lórí ánsẹ́ẹ̀tì, àbí òyì ọba wọn, ọkọ rẹ fẹ́ bọ́ ọ gbé ọjà ánsẹ́ẹ̀tì gbà, ẹ̀bọ̀ ní ń bẹ lẹ́rù ẹ̀. Ẹnìkan pè ọ́ lórí fóònù, ìyàwó ẹni kò wọ́n bọ́ ọ gbé ọjà sẹ́ẹ̀tì gbà, ń tó rò ní pé àbí ẹni wá ẹ ló ń pè mí kọ́mọ́dé hàn sí ọkọ. Ẹ̀sẹ̀ fìyà lọ́kàn balẹ̀. Àbí nǹkan tó máa ń sọ yìí ọ́ náà? Jẹ́ àwọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Genesis orí 3 ẹsẹ̀ 8. Nígbà tí Ádámù àti Éfà dẹ́ṣẹ̀, Ọlọ́run kọ sí wọn. Kí ni wọ́n ṣe? Genesis orí 3, yá wo ìtú tí wọ́n pa ń bẹ̀ yẹn. Mo fẹ́ fi ewu àti ìdààmú tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀ hàn ọ́, torí ẹ̀ṣẹ̀ ló lé Jákọ́bù kúrò nílé tó fi di ẹni aginjù. Ní ẹsẹ̀ 8, wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run, ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Ọlọ́run láàárín igi ọgbà. Can you see that? Ádámù àti Éfà wọ́n fi ara wọn pamọ́ kúrò níwájú Ọlọ́run. Kí ni ọ̀jẹ̀ ọwá ṣọ́ọ̀ṣì déédéé? Ẹ̀ṣẹ̀ náà ni. Kí ló lé ọ kúrò níbi tá a ti ń jẹ ń jẹ alẹ́ Olúwa? Ẹ̀ṣẹ̀ náà ni. Bí a ṣe ń gbọ́ wàásù ni a bá sọ pé tí ó bá yẹ láti jẹ́ kó bó ẹ̀yìn ọ̀yà bó ẹ̀yìn, ẹlòmíì yọ kọ́rọ́kọ́rọ́ ọ̀sà lọ lé. Ẹ̀ṣẹ̀ náà ni. Ntọ́ bá dẹ̀ lé ọ kúrò níbẹ̀ yẹn náà ni ó lé ọ kúrò níjọba ọ̀run. Ẹ̀ṣẹ̀ ọ̀dá. Lẹ́fítíkù orí 26 ẹsẹ̀ 17. So ti sí Lẹ́fítíkù orí 26 ní ẹsẹ̀ 17. Èmi ó sì kọ ojú mi sí yín, a ó sì pa yín níwájú àwọn ọ̀tá yín. Àwọn tí ó kórìíra yín ni yóò sì máa ṣe olórí yín, ẹ̀yin ó sì máa sá nígbà tí ẹnikẹ́ni kò lé yín. So ti rí báyìí, o ti rí ibi tí ẹ̀ṣẹ̀ mú bá ní báyìí. Ọlọ́run sọ wípé wọ́n kọjú sí yín, a ó pa yín wájú àwọn ọ̀tá yín. Wò ó, tọ́ ọ̀bà dẹ́ṣẹ̀, àjẹ́ ò lè pọ́ jẹ. Wò ó, ẹnikẹ́ni tí àjẹ́ báyìí jẹ́rìí, ẹnikẹ́ni tájẹ́ báyìí jẹ́rìí nù yín tí o ti kú tán already, lórúkọ Jésù, rádaràda ò ní jẹ́ tiẹ̀. Ògbẹ́ sí ń sàmì. O ti kú tán already, ọ̀wá dóṣù kẹfà tí wọ́n ti sin ọ́ ní àjẹ́ bá bẹ̀rẹ̀ sí í kà, lọ́ba dákọ̀ rẹ pé àbẹ́ẹ̀rí ẹ máa jẹ́ bí báyìí tó kú toyúntoyún, èmi mọ̀ pa. Wo, tọ́ba jẹ́ pàjẹ́ lọ́ba pa ẹnìbọ̀ tájẹ́ bá pa, àfàìmọ̀ ló lè lọ́rùn rere. Ọ̀wá mọ wàhálà tó wà ńbẹ̀ nígbà àjẹ́ bá pẹ̀lú mí tán. Ǹjẹ́ ọmọ pé tí wọ́n bá sọ̀kò lu àjẹ́, tí àwọn ọmọ àjẹ́ bá tètè gbé àjẹ́ sá, Tó ọ̀bà jẹ́ ká yóò fòkò pa màmá wọn. Ǹjẹ́ ọmọ ìpín lẹ́yìn àsìkò díẹ̀ ó ṣeé ṣe kí àjẹ́ ọmọ bá Jésù Olúwa pàdé bí Ọlọ́run ti jẹ́ ìyanu nù. Ó ti ràn wọ́n lọ sọ́run àpáàdì ló wọ́n bá sì gbàgbọ́ ní tiẹ̀. Ẹ̀mí burúkú ọ̀bà jáde nínú ayé ẹ̀ ní ọ̀bà tó máa jẹ́rìí ságbára Ọlọ́run. Wo ọba jáde ọ̀pá ọtí ẹ bá ọ. Ó ní èmi ó sì kojú mi sí yín, a ó sì pa yín níwájú àwọn ọ̀tá yín, àwọn tí ó kórìíra yín ni yóò sì máa ṣe olórí iṣẹ́ tẹ̀sẹ̀ ṣẹ́nu ayé yẹn nu, ẹ̀yin ó sì máa sá nígbà tí ẹnìkan kò lè yín. Torí àsìkò ní Àìsáyà orí 33 ẹsẹ̀ 14, ó lè kọ àwọn eléyìí lẹ̀. Orin Dáfídì orí 53 ẹsẹ̀ 15, mi ráàyè ká 53:15. Àìsáyà orí 2 ẹsẹ̀ 19 kọ́lẹ̀ tó bá délé ọkà jáwá wo Àìsáyà orí 33 ẹsẹ̀ 14 tí wọ́n bá máa sọ báyẹn lòmíì sẹ́mọ̀ pọ́ máa bọ́tà pọ̀ ń bí ẹ̀hẹ́n kò ní máa bá sọ pé 33 yọ̀ọ́ kà máa wò kíní yọ̀ọ́ máa béè lọ́wọ́ ẹnì kejì rẹ̀ pé kíní jẹ́ 33. 33 ẹsẹ̀ 14 ṣe ti sí. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ta ni nínú wa tí ó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí ó lè gbé inú náà àìnípẹ̀kun? Can you see that? Ìbẹ̀rùbojo máa ń mú ẹlẹ́ṣẹ̀ ní Síónì ni. Ìbẹ̀rùbojo máa ń mú àgàbàgebè ní Síónì. Ẹlòmíì wà, ẹnìkan ló sọ fún mi lọ́jọ́ kan, ọmọ ìjọ mi ni o, ló bá sọ fún mi ní dáàdi oní gbogbo ìgbà tí má ti wá ṣọ́ọ̀ṣì inú mi dùn lọ́ọ́lé. Wọ́n ní kí ló dé tínú rẹ̀ fi dùn? Ó ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa sọ bí ìgbé bí èpè bí èpè ni máa rí lára àmú ni à. Oh sorry, ó dẹ̀ ronú pìwàdà. Mo náà mọ̀ pé o ti forí gbèpè o tó dé ṣọ́ọ̀ṣì gan. Bíbélì pé ẹnikẹ́ni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Sọ mọ̀ pé ìyẹn ìṣàdúà. Ẹ̀ dáhùn. Ẹlòmíà ní pásítọ̀ ṣe pé bóun ṣé pásítọ̀ ni wọ́n ń ṣe pé ọ̀sọ́lọ́ǹgẹ̀ ń ṣe pé ó ní ẹ̀ ń bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ṣàdúà nu. Ẹ̀ dáhùn ni. Ó ní ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ tó bá dẹ̀ kọ̀ sílẹ̀ yóò rí kíni o, yóò ra àánú gbà. Nígbà ló ń bọ̀ bá dẹ́sẹ̀ ńlẹ́ tọ́ wá wá sọ̀ tó rò pé ṣọ́ọ̀ṣì láti wá tú ọ̀nù. Ẹlẹ́sìn ò nílò òtùnú. Ìbáwí lẹ́lẹ́sẹ̀ nílò, ọ̀rọ̀ tó lé lẹ́lẹ́sẹ̀ nílò. Kọ́ ẹlẹ́sìn ò lè yí padà kúrò nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Máa sọ fún mi níwò ogun tó bá ọ wá ṣọ́ọ̀ṣì gan, mi rò pàgbára ṣọ́ọ̀ṣì ọkà, because ó yẹ kó o change. Ńgbọ́n bá ti gbọ́rọ̀ tó bá ọ nínú jẹ́ tó dàbí ègún, ọmọ ìpégun wà lórí ẹ tẹ́lẹ̀ nìyẹn. Ṣé ló yẹ kó o yí padà sọ́dọ̀ Ọlọ́run? Wò ó, ó ní bí ìwọ bá ṣe rere ara kì yóò wá yọ. Ó ní bí bẹ́ẹ̀ kọ́ tó bá dẹ̀ ṣe rere ẹ̀ṣẹ̀ bá lẹ́nu ọ̀lẹ̀kùn. Mọ̀ ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Ọlọ́run ó dá ọ́ ń dè lónìí. Wá gbọ́ o, kò sáǹfààní fún ọ, kò sì sàǹfààní fún ọ rárá láti máa sá kiri torí kò sí bí ìsàsí. Sọ ti gbọ́? Kò sàǹfààní fún ọ kó o máa sá kiri bíi Jákọ́bù torí pé kò sí ibi tó o sà sí. Jáwo ìwé Àìsáyà kan náà ni o. Jáwo orí 28 káwá wo ẹsẹ̀ 15, Àìsáyà 28:15. Nítorí ẹ̀yin ti wí pé àwa ti bá ikú dá májẹ̀mú, a sì ti bá ipò òkú múlẹ̀. Tí ọ̀yà ọlẹ́nu pàjẹ́ tó máa wà ní ṣọ́ọ̀ṣì, tí ọ̀yà ọlẹ́nu pẹ́lẹ́mí òkùnkùn á tó máa wà ní ṣọ́ọ̀ṣì, bọ́yá mèrè ń bẹ nínú yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí, bọ́yá mọ́mọ́gi omi ń bẹ nínú yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí, bọ́yá oṣó àtàjẹ́ ń bẹ nínú yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹ ti bá ikú dá májẹ̀mú, ẹ ti bá ipò òkú múlẹ̀. Nígbà tí pàṣẹ gígùn yìí ò làájá kì yóò dé ọ̀dọ̀ wa, nítorí àwa ti fi èké ṣe ààbò wa, àti lábẹ́ ẹ̀rọ ni àwa ti fi ara wa pamọ́. Sọ̀rí ọ̀ngbọ́rọ̀ wa ẹsẹ̀ tọ́tẹ̀lé 16. Nítorí náà báyìí ni Olúwa Jèhófà wípé kíyèsí, èmi gbé òkúta kan kalẹ̀ ní Síónì fún ìpìlẹ̀, òkúta tí a dán wò, òkúta igun ilé iyebíye, ìpìlẹ̀ tí ó dájú, ẹni tí ó gbàgbọ́ kì yóò sá. Ẹsẹ̀ 17. Ìdájọ́ ni èmi ò fi lé ẹ̀ṣẹ̀ pẹ̀lú, àti òdodo ni èmi ò fi lé òṣùwọ̀n, yìnyín yóò gbá ààbò èké lọ, omi ó sì kún bo ibi ìsàsímọ́lẹ̀. Sọ ti gbọ́ báyìí, ibi tó sá sí yẹn, omi ó kún kó bo bẹ̀. Májẹ̀mú yín tí ẹ bá ikú dá ni a ó sọ di asán. Ìmùlẹ̀ yín pẹ̀lú ipò òkú kì yóò dúró. Nígbà tí pàṣán gígùn yóò ré kọjá, nígbà náà ni òun ó tẹ̀ yín mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. So kò sí bí ìsàsí kò dẹ̀ ṣàǹfààní kó fún ọkọ máa sá kiri. Ọlọ́run á mú ẹ náà ni. Òrò ọgbọ́n dá sí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ọlọ́run á mú ẹ náà ni. Lọ ka Bíbélì, ẹnikẹ́ni tó dẹ́ṣẹ̀ tí ò jìyà wá sọ fún mi. Ẹnikẹ́ni tó dẹ́ṣẹ̀ tí ò jìyà tó o bá ti rí nínú Bíbélì wá sọ fún mi. Níbo ló sà sí? Jeremiah orí 23. Jẹ́ ká wo ẹsẹ̀ 24. Ẹnikẹ́ni lè fi ara rẹ̀ pamọ́ níbi ìkọ̀kọ̀ tí èmi kì yóò rí ni Olúwa wí. Èmi kò wá kún ọ̀run ohun ayé ni Olúwa wí. Ọgbọ́n báyìí, níbo ló fi ara pamọ́ sí? Sórí tó dáa jù lónìí ó ní pé má wulẹ̀ sá kiri mọ́. Jésù Olùgbàlà ti wà bí ó fẹ́ gbà ọ́ là. Kúkú sá wá sọ́dọ̀ rẹ̀. Tó o bá ti rí ara rẹ̀, má sá lọ pokùnso mọ́, má ròpin. Kúkú sá wá sọ́dọ̀ olùgbàlà kó gbà. Kò sí ẹnikẹ́ni bó ti wù kí ẹ̀ṣẹ̀ rẹ̀ ó pọ̀ tó tí Olúwa kò ní gbà á là. Jòhánù orí 6 ẹsẹ̀ 37, ó ní gbogbo àwọn tí bàbá fi fún mi wọ́n tọ̀ mí wá. Ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kí ó rí. Lẹ́yìn tọ́lọ́run wá bá Jákọ́bù pàdé tán lójú oorun, ó wá jẹ́jẹ́ fọ́lọ́run láti padà wá sí Bẹ́tẹ́lì. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ọlọ́run fi ohun gbogbo tẹ́ lọ́rùn tán, torí ìrìn àjò rẹ̀ ó ṣàṣeyọrí o ní ìrìn àjò yẹn o. Ọlọ́run fi gbogbo tẹ́ lọ́rùn. Ẹ má gbàgbé tó béèrè, bọ́lọ́mbà fóònù ló ń jẹ jíjẹ, tọ́dẹ̀ fóònù lásọ ọ̀bọ̀ra, tọ́dẹ̀ mọ́ òun padà délé lálàáfíà. Ẹnu tó béèrè nìyẹn, gbogbo ohun tí ọ̀wá béèrè pátá Ọlọ́run fi kún fún un. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ntọ́ ya máa béèrè lọ́wọ́ Ọlọ́run àdúrà. Ọba máa béèrè pé kí lọ́kàn nú ọ̀ràn mi Ọlọ́run. Ntọ́ba máa béèrè nìyẹn, èwo ló fẹ́ ṣe báyìí, ìfẹ́ rẹ mo fẹ́ ṣe. Àbí nǹkan tí mo sọ tí yí ọ. So tó bá jẹ́ pé Solomoni bá béèrè nǹkan míì ni, Ọlọ́run ìbá ti fún un lọ́gbọ́n. Ọgbọ́n ló béèrè. Ọ̀pọ̀lọpọ̀ yín lè fi ẹran kógbẹ̀rán àgbọ̀nrín dànù, tẹ̀ǹfì tí ọ̀tá bá tí ó kù lẹ̀jẹ̀. Ọgbọ́n ló béèrè. Ọlọ́run ó wá yẹ Ọlọ́run lẹ́nu pé ah, Solomoni, ah, ọlọ́gbọ́n ọmọ ní ọ́ o, ò béèrè ikú ọ̀tá rẹ̀, ò béèrè ẹ̀mí ọ̀tá rẹ̀, ó béèrè ẹ̀mí gígùn fún rẹ tí gbogbo ayé ń sá kiri tí ń wá kiri, ìwọ wá béèrè ọgbọ́n. Torí náà n tó béèrè n ó tún fi kún fún ọ. Gbogbo nǹkan pátápátá lọ́lọ́run fún Jákọ́bù. Fún àpẹẹrẹ, nínú ìrìn àjò rẹ̀, Ọlọ́run fún un láya. Kódà ẹyọ kan lọ́fẹ́ẹ́fẹ́, méjì lọ́bọ́ sí lọ́. Torí ẹ̀tàn jẹ ẹ̀kúkú mọ̀, kò sí ní tó ṣe. Ó ní ègbé ni fún ẹni tí ń ba ní jẹ́ tá a sì bàjẹ́. Ọjọ́ tó o bá ti síwọ́ ìbàjẹ́, ayé ọ̀bẹ̀rẹ̀ sí í bá ọ jẹ́. Òun náà tan ẹ̀gbọ́n ẹ̀ ni, òun náà sì bọ̀ sọ́wọ́ ẹ̀ tàn. Ìsọ̀rọ̀ ń gbèsì, ìsokùn sí ń gbètè gangan. Ibi a bá ti kọsẹ̀ láti dáná eyín, kò sí ní tó ṣe tó ní gbà. Ọlọ́run fún un láya dọ́bù ló á tún fún un pàpà. Ẹ̀ẹ́n Rékẹ́lì ló fẹ́ẹ́fẹ́, á tún fi Líà kún fún un. Líà ní akọ́kọ́ fi lé lọ ọjọ́ méjì, kò plan rẹ o. Ọlọ́run fún un lọ́mọ, Ọlọ́run fún un ní ọrọ̀, Ọlọ́run fún un ní ọlá. Ǹjọ́ mọ̀ pé Ọlọ́run tó ń fún un ní ìgbàlà, Ọlọ́run fún un ní ìtúsílẹ̀, Ọlọ́run fún un ní ohun rere, ó fún un ní ìdáláre, ó fún un ní ìṣẹ́gun. Kò sí nǹkan tọ́lọ́run ò fún un. Pábánbárí ibẹ̀, ọ̀tá tó wà láàrin òun àti Ésáù fún bí 20 ọdún, Ọlọ́run tó parí ẹ̀ fún un. Ó wá ń padà bọ̀ tògótògó, tọ́látọ́lá, tagbára tagbára. Ṣùgbọ́n kíní kan ní o, Jacob wá ti gbàgbé ẹ̀jẹ̀ rẹ̀ tó jẹ́ pé mo ń padà bọ̀ ní Bẹ́tẹ́lì. Torí pé ó gbàgbé ẹ̀jẹ̀ rẹ̀ tó jẹ́ pé ó ń padà bọ̀, lọ́lọ́run ṣe wá sọ fún un ní orí 35 ẹsẹ̀ 1. Ibi à ń lọ gan nìyẹn o. Bíi Jákọ́bù làwa náà ṣe máa ṣe lónìí, lọ́pọ̀lọpọ̀ wá ṣe ń hùwà lónìí. Àìrántí àwọn ẹ̀jẹ̀ wa mọ́ nígbà tó gbogbo bá dára tán. Láàrin àwọn adẹ́tẹ̀ 10 tí Jésù wòsàn, ọ̀kan ṣoṣo ló padà wá dúpẹ́. Jẹ́ sọ kínní kan fún ọ tó ṣẹlẹ̀ nílùú yìí náà ni. Wọn kàn ní sọ àwọn tó ṣẹlẹ̀ sí ni. Àwọn aránṣẹ́ Ọlọ́run kan bá kó ara wọn jọ ní a bá gborí òkè lọ.
Wọ́n pọ̀ gan o, ṣùgbọ́n kéèsì wọn jọra. Ẹ mọ̀ tí wọ́n lọ ṣe lórí òkè, wọ́n lọ gbààwẹ̀ àtàdúà. Nígbà dórí òkè yẹn, wọ́n wá kóra wọn jọ pọ̀, wọ́n ní Ọlọ́run, àwa tá a wà ń bí lónìí, àwa tó ọmọ ìjọ wa yàn jẹ ni o. Àwa tá a wà ń bí lónìí, àwa tó ọmọ ìjọ wa ò lóore láàánú o. Àwa tá a wà ń bí lónìí, Olúwa tẹkúntẹkún la fi wá. Àwọn tá a sì torí wọn wá, wọn ò gbọdọ̀ rẹ́rìn láéláé o. Ní a bá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà, nígbà tí ó bá dalẹ́ ní gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn náà bá lọ jẹ́ ewé ewúro, náà bá lọ ra búrẹ́dì, náà bá máa fi kan ewúro, omi ewúro, náà bá máa gbé omi ewúro mu bíi tíì. Bí ẹ ṣe wá ń gbé mu yẹn ni à ń sọ fọlọ́n pé Olúwa wò bá a ṣe ń jẹ kóró lórí òkè. Gbogbo wọn tá a gbàdúrà fún tán wà á dúpẹ́. Gbogbo àwọn tá a ṣe lóore tí wọn ò mọ̀ ọ́n, jẹ́ káyọ̀ wọn ó dìbànújẹ́, káà náà jẹ́ kóró gbẹ̀yìn. Wọ́n sọ pé tí wọ́n ṣe dáa o, ṣùgbọ́n téèyàn bá lẹ́mìí Ọlọ́run nílọ́po méje, ìgbé ayé ẹ̀yin ọmọ ìjọ ó lè tì yàn débẹ̀. Ìgbà ẹ bá ní ṣòro lẹ̀ẹ́mọ́lé pásítọ̀ wá, bàbá gbàdúrà fún mi, gbàdúrà fún mi, ẹni ẹlẹ́ni ọgbà àwẹ̀yọ̀ gbàdúrà gbọ́ ọba dáa tán ìrántí wọn mọ́. Bí n bá ń parọ́ ẹ̀ máa já mi, àrànṣẹ́ Ọlọ́run wà níbi tí wọ́n lè jẹ́rìí sí tí mò ń wí. Bẹ́ẹ̀ yẹn ọmọ ìjọ ṣe rí nu. Dáadáa. Sọ ma pé Jésù náà béèrè àwọn adẹ́tẹ̀ mẹ́sàn-án yòókù pé ẹdún náà, àwọn mẹ́sàn-án yòókù ńkọ́? Ó lóun ò rí hàn tán. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ wúwo ègún tó wà nídìí ká jẹ́jẹ́ ká má múṣẹ. Jákọ́bù jẹ́jẹ́ kò múṣẹ, Ọlọ́run láti rán létí ẹ̀jẹ̀ àmọ́ wúwo ègún. Ẹlòmíì ẹ̀jẹ̀ tí ó jẹ́ níbi ọdún 3 sẹ́yìn ńbẹ lọ́rùn rẹ̀ báyìí o. Ẹlòmíì jẹ́jẹ́ fọlọ́run gan pé Olúwa tó ọba lè ṣe báyìí fún mi tí ò tiẹ̀ hàn sí ṣọ́ọ̀ṣì rárá, Ọlọ́run dẹ̀ ṣe o. Ìgbà Ọlọ́run dẹ̀ ṣe tán, ẹlòmíì sì wà tí ọmọ tọkàn ara rẹ̀ jẹ. Ìgbà oníkọ́lọ́run ra mọ́tò fún ọ, tó wá sọ pé tọ́lọ́ má lè ra mọ́tò fún ọ, ọ wà jẹ́rìí ságbára Ọlọ́run, ọ sì wà kí aleluya méje sí aleluya méje àti jẹ́rìí ságbára Ọlọ́run ńlọ́wọ́ àfi ṣèdúpẹ́ odidi mọ́tò. Àmì kan tí mo sọ yìí ọ, ìwọ náà wò bọ́ bá jọra wọn. Ẹlòmíì tó sì jẹ́jẹ́ fọlọ́ náà wípé Olúwa tó bá lè fún lọ́mọ báyìí ni ó ṣe, báyìí ni ó ṣe ń gbò fún lọ́mọ tó ń rọ́ o, kò ṣe bí Anna. Ó gbàgbé ẹ̀jẹ̀ rẹ̀ tó jẹ́. Tó bá dẹ̀ ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́, ogun á máa jà ẹ́. Tó bá ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́, wàhálà á máa bá yí ẹ fínra. Tó bá ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́, o ti yọ́lẹ̀ dànù. Ohun búburú àwa máa yọ ọ ṣe. Ogun ẹlòmíì bí ọ yẹ ọ wá sí nìyẹn, yóò máa lórí òkè lọ pẹ̀tẹ́lẹ̀ òní, o ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́. Ẹlòmíì gbà tó gba Jésù, ṣé ń tọ́ sọ pé ó ṣe ń lọ ṣe yìí. Olúwa tó bá lè gbà mí, Olúwa tó bá lè yí ayé mi padà, Olúwa wọn ṣe báyìí. Ẹlòmíì gan promise Olúwa pé tó bá pè mí ń jáde fún sẹ́ẹ̀ránṣẹ́ Ọlọ́run pè ní ìsìn ọ láti dé kọ̀fẹ́ fi tọwọ́ ẹ̀ lẹ̀. Ogun tí ń bẹ́ lòmíì fẹ́rẹ̀ ogun ọlọ́mọ láńké ni o. Sáà ogun ọlọ́mọ láńké aláfọwọ́fà, à ń gbàdúrà Ọlọ́run má jẹ́ àrógun àfọwọ́fà o, Ọlọ́run jọ̀ọ́ o, má jẹ́ àrógun àfọwọ́fà. Ọlọ́mọlanke náà bá gbọ́ ọba gbé ọmọlanke rẹ̀ débẹ̀ lónìí àmì o àmì. Wọ́n wá bí ọlọ́mọlanke léèrè pé ìwọ ọlọ́mọlanke àbá ọmọ irú àdúrà tá à ń gbà ní àlọ́ Ọlọ́run má jẹ́ àrógun àfọwọ́fà, ìwọ wá ń sàmì àmì lẹ́nu ẹ̀ ọlọ́mọlanke, ṣé báwọ́ ló fi fà tiẹ̀? Ogun ọlọ́mọlanke ní ń dọ̀pọ̀lọpọ̀ wa láàmú. Ẹlòmíì yóò máa kígbe Ọlọ́run yẹn jẹ́, Ọlọ́run yìí yẹn yẹn jẹ́ fún ọlọ́kàn mi mọ́, Ọlọ́run ó fara rẹ̀ hàn lọ́lọ́kàn mi mọ́. Oníwà wíwọ́, Ọlọ́run ó fara rẹ̀ hàn lóhùn rorò kì í yàn yàn jẹ́ ìrẹ́jẹ òsínú fọ́tò. Ẹ̀jẹ̀ tó jẹ́ so mú ṣẹ. Ìbéèrè rèé o tó yẹ kó o dáhùn, ẹ̀jẹ̀ tó jẹ́ so mú ṣẹ. Wàhálà burúkú ní bẹ́nu kéèyàn ṣe ẹ̀jẹ̀ kọ́ mọ́ mú ṣẹ o. Deuteronomy orí 23 so ti sí Deuteronomy ó látúnṣe ṣe tọ́pọ̀ láfi nípàdé fi wà káyèrè ó lè dọ̀tún sọ ládùúrà tó gbàgbàgbàgbà tọ́lọ́hún ọ̀gbọ́n Ọlọ́run òdì tí Bíbélì wípé ojú Olúwa ò fọ́, etí Olúwa kò di, ọwọ́ Olúwa ò kúrú láti gbani, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yín, àìṣedéédéé yín lọ́ọ̀yà yín nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run tí kò fi ní gbọ́ ti yín. Bẹ́ṣẹ̀ bá wà láyé ẹ, ogun á wà láyé ẹ. Báyìí gbọ́ràn bá wà láyé ẹ, wàhálà wà láyé ẹ. Bí orí kunkun bá wà láyé ẹ, ìṣòro á wà láyé ẹ. Bọ́ ọba jẹ̀jẹ̀ tó o mú sí Ọlọ́run á béèrè. Deuteronomy 23 mọ́kẹsẹ̀ 21.
Nígbà tí ìwọ bá jẹ́ ẹ̀jẹ́ kan fún Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó má ṣe fà sẹ́yìn láti san án, nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò béèrè rẹ̀ nítòótọ́ lọ́wọ́ rẹ, yóò sì di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Tó ti gbọ́ báyìí, yóò dẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ṣùgbọ́n bí ìwọ bá fà sẹ́yìn láti jẹ́jẹ́, bí ẹlòmíì tó máa dúró sínú o, bí ìwọ bá fà sẹ́yìn láti jẹ́jẹ́, kì yóò di ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Bóyá dá nǹkan kan lẹ̀ tá a fẹ́ ṣe ń ṣọ́ọ̀ṣì, làbá ní a máa jẹ́jẹ́, ẹ̀ rí àwọn brothers kan, àwọn sister wa kan, náà bá forí, náà bá náà fò mú màmórí mù, náà jókòó sẹ́yìn, náà kàkó bíi 5 márùn, náà wà dorí kodò bí àdán, wọn à ní dá sí tó bá ti kan ọ̀rọ̀ owó. Tí pásítọ̀ bá lọ challenge wọn, àwọn anídàdí ẹ̀mọ́ tó ṣẹlẹ̀, ohun tí ẹ̀mí Ọlọ́run bá fi sí mi ní ọkàn màá ṣe. Gbogbo wa ń dá 1,000. Nígbà tí ọba mówó tiẹ̀ wá, ẹ̀mí Ọlọ́run nú ẹ̀ yìí fi tó ju 1,000 lọ sí lọ́kàn, ₦100 tàbí ₦200 òní òmù wa ntẹ́mi Ọlọ́run ti nú ẹ̀ tó fi sí lọ́kàn ní èdè ẹ̀sẹ̀ mi Ọlọ́run ló fi sí lọ́kàn, ẹ̀mí ahunú rẹ̀, ẹ̀mí àìfẹ́ kan sí inú rẹ̀ ló fi sí lọ́kàn. Yóò máa sọ pé Bíbélì ti sọ pé ọ̀sán ká má jẹ́jẹ́ jò ká jẹ́jẹ́ ká má mú sẹ́. Ibi tí ó wà dúró sínú ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ayé wọn bí ó ṣe máa falẹ̀, ẹ̀ẹ́dì báyé wọn ó ṣe máa rẹ̀yìn, ẹ̀ẹ́dì wọn ó ṣe máa bẹ́lẹ́jà yẹn sọ̀ọ̀sì. Àwọn lẹ́lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ alátẹ̀wọ́n gbà táwọn èèyàn bá ń jẹ́rìí ságbára Ọlọ́run, àwọn máa pàtẹ́wọ́n ti ẹni náà máa gbàdúrà bùkún fún àwọn tọ́lọ́run bùkún fún, àwọn ó sì máa hèrà jẹ, wọ́n máa helẹ̀ jẹ́ sọ̀ọ̀sì, wọ́n máa tọrọ, wọ́n á yáwó lọ́wọ́ alàgbà, wọ́n á yáwó lọ́wọ́ díákónì, wọ́n á yáwó lọ́wọ́ akọrin, wọ́n á yáwó lọ́wọ́ òṣìṣẹ́, wọ́n máa yáwó kiri ṣọ́ọ̀ṣì ni. Dódi pé ńgbà tó bá yọ lọ́ọ̀kan náà ni ó túndé, ó túndé, ó túndé, ó túndé. Ọfẹ́ sàwọn èèyàn ọlọ́ọ̀dẹ lẹ́sẹ̀ nítorí pé wọ́n gan ló lórí ẹlẹ́sẹ̀ má ṣàkóbá fún ọlọ́mọdé àríjó náà nù mọ́tò wa ọ̀sà mi. Ẹ̀ ń bá bájó náà wọkọ̀ pọ̀ gbọ́n alákòóbá nu sọ́ọ̀ tó fi tiwọn kó bá tolúwa rẹ̀. Alọ́sàn láti má jẹ́jẹ́ jẹ́ ká jẹ́jẹ́ àmọ́ sàn lọ. Máa gbọ́ o, jáka ẹsẹ̀ 23. Ohun tí ó bá ti ètè rẹ jáde ni kí ìwọ kí ó pamọ́, kí o sì ṣe gẹ́gẹ́ bí ìwọ ti jẹ́jẹ́ fún Olúwa Ọlọ́run rẹ, àní ọrẹ ìfẹ́ àtinúwá tí ìwọ ti fi ẹnu rẹ ṣe ìlérí. So a gbọ́dọ̀ rí bíbà yìí pé Jákọ́bù jẹ́jẹ́ kò múṣẹ ńlọ́jẹ́ kí ogun kó fẹ́ jayé Ọlọ́run láti wá pè padà pé ọ̀rẹ́ wa máa lọ jìnnà. Ìwé Oníwàásù orí 5 ẹsẹ̀ 4 and 5. Nígbà tí ìwọ bá jẹ́jẹ́ fún Ọlọ́run, má ṣe dúró pẹ́ láti san án, nítorí kò ní inú dídùn sí aṣièrè. Ọgbọ́n báyìí, ẹ̀ńtọ́ bá jẹ̀jẹ̀ tí ọ̀sán, Ọlọ́run pè ní aṣiwèrè. Kò ní inú dídùn sí aṣièrè, inú Ọlọ́run ìdùn sí aṣièrè, àwọn tí ń ṣe èrè kiri, inú Ọlọ́run ò dùn sí wọn. Ó ní nítorí kò ní inú dídùn sí aṣièrè, san èyí tí ìwọ jẹ́jẹ́. Ó sàn kí ìwọ kí ó má jẹ́jẹ́ ju kí ìwọ kí ó jẹ́ ẹ̀jẹ́ kí ó má san, kí ó má sì san án. Má ṣe jẹ́ kí ẹnu rẹ kí ó mú ara rẹ ṣẹ̀, kí ìwọ kí ó má ṣe wí níwájú ìránṣẹ́ Ọlọ́run pé èsì ni ó ṣe. Àkàn tó máa ṣe báyẹn o, nígbà bá jẹ́jẹ́ tó ọ̀bá lè sàn mọ́ ní ọba padà wá, ẹ mo fẹ́ tún ẹ̀jẹ̀ mi jẹ́. Àìtẹ́jẹ̀ jẹ́, àìtún ẹ̀jẹ̀ jẹ́, ẹ̀jẹ̀ tó fẹ́ tó jẹ́ àwọn èsì pọ́n fẹ́ fi kún o, yóò dínkù bẹ́ẹ̀ ni o. Ọlọ́run ìdarí rẹ̀ jẹ́ èèyàn. Àìtẹ́jẹ̀ jẹ́, má ṣe sọ wájú ìránṣẹ́ Ọlọ́run pé èsì ni ó ṣe, nítorí kí ni Ọlọ́run yóò ṣe bínú sí òun rẹ̀, á sì bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́. Can you see that? Ọjẹ́jì ọ̀sán, Ọlọ́run á bínú sí àdúrà rẹ, yóò sì bà iṣẹ́ ọwọ́ rẹ jẹ́. Bíbélì là ń kà yìí o, mọ̀ ń gbàdúrà lórúkọ Jésù, ojú rí ó sì lónìí. Abájọ tọ́lọ́ fi kìlọ̀ púpọ̀ fún Ísírẹ́lì àti àwa náà lórí ọ̀rọ̀ yìí pé tá a bá yó tán ká má ṣe gbàgbé Olúwa Ọlọ́run wa. Lónìí, ẹgbẹ́ ènìyàn méjì ló wà níbí ìjókòó wa yìí lónìí. A rí ẹgbẹ́ àkọ́kọ́, Jákọ́bù tí ń sá lọ. Ẹgbẹ́ kejì, òun náà ni Jákọ́bù tó jẹ́jẹ́ fún Ọlọ́run rẹ̀ tí ọ̀ràn tí mọ́. Èwo ló wà nú méjèèjì? Ṣé Jákọ́bù tí ń sá lọ ní ọ́? Àbí Jákọ́bù tó jẹ́jẹ́ fọlọ́run tí ò sá? Ìkan bọ́ ọmú nú méjèèjì. Méjèèjì sì lè pàdé lára rẹ̀, àjẹpọ̀ oníṣòro ńlá. Mọ̀ ń gbàdúrà lórúkọ Jésù, ẹrù orí ẹ̀ tó wo Ọlọ́run ó sọ̀kalẹ̀ lónìí o. Báyìí, Ọlọ́run ń dá Jákọ́bù padà sí orísun ìyè rẹ̀ àti orísun agbára. A wá padà lọ báyìí sínú Genesis orí 35, a wá study ẹsẹ̀ 1 nìkan lábàlọ́ gbàdúrà. Tó bá wá di lọ́la, a wá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 2, a máa kà lọ, a sì máa ṣe àlàyé ẹ̀ lọ fún wa. Màá mú kókó bíi 5 sí 6 fún wa ní ẹsẹ̀ 1 nìkan.
Kókó bíi mẹ́fà ni wọ́n gbé yẹ̀wò lẹ́sẹ̀ kìíní. Jacob and Genesis orí 35 láti ẹsẹ̀ 1, yẹn nǹkan ẹsẹ̀ 1 yẹn lẹ́ẹ̀kan sí. Ọlọ́run sì wí fún Jacob pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ésáù arákùnrin rẹ. Gbójú òkè owó bí so ní tó fi kọ̀wé kó àwọn kókó tí mo fẹ́ sọ yìí sílẹ̀. Number 1, Ọlọ́run wí fún Jákọ́bù. Àkọ́kọ́ nu o, Ọlọ́run ló wí fún Jákọ́bù, kì í ṣènìyàn. Ọlọ́run ló pàṣẹ fún, kì í ṣènìyàn. Bí Ọlọ́run bá sì ti bá ọ sọ̀rọ̀, ìgbọràn kíákíá di dandan. Ọgbọ́n tọ́lọ́run bá ti bá ọ sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀ kò gbọ́. Ó ń sorí kankan táyé rẹ̀ fi ń ṣejú rẹ̀ bàjẹ́. Ẹlòmíì alóyin gbóhùn Ọlọ́run, ẹ bá ń gbàdúrà kí n lè máa gbóhùn Ọlọ́run. Òdèdè má gbóhùn Ọlọ́run, ohun tó fọ̀kànyìn ń lo òṣègbọràn sí. Ọlọ́run èso àsọdàálẹ̀. Tó bá pàṣẹ fún ọ tó o bá ṣe ń tó wí, kò ní pàṣẹ ẹ̀mí fún ọ. Kì í ṣe àsọ̀rọ̀ mọ́ gbèsì. Ọlọ́run fún Jákọ́bù pé bí Ọlọ́run bá ti bá ọ sọ̀rọ̀, ìgbọràn kíákíá di dandan. Ẹ̀ẹ̀kan lọ́lọ́run sì sọ̀rọ̀ fún yàn. Ẹ̀ńtọ́ bá fẹ́ púpọ̀ púpọ̀ ní ó sọ fún lẹ́ẹ̀kejì, kò sínú ọ̀wọ́ Ọlọ́run láti máa rìpíìtì ọ̀rọ̀ sáá. Tọ́lọ́run bá fi rìpíìtì ọ̀rọ̀ fún ọ, wàhálà ń bọ̀ ń gbá rẹ nà. Ogun fẹ́ pàtẹ tì ọ́nù tó o bá tètè gbọ́ràn. Ìwé orin Dáfídì orí 62 ẹsẹ̀ 11, ó ní lẹ́ẹ̀kan lọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní lẹ́ẹ̀kejì, mo gbọ́ pé ti Ọlọ́run ní agbára. Kí ni ìtumọ̀ eléyìí? Tọ́lọ́run bá ti bá ọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì báyìí agbára ni ó fàyọ. Ẹlẹ́ẹ̀kejì báyìí agbára ni ó fi hàn. Ẹlẹ́ẹ̀kejì báyìí action lọ́lọ́run ó tèkì lórí ayé rẹ. Tó bá ti sọ̀rọ̀ fún ọ, tètè gbọ́. Ọlọ́run fi Jacob pé gòkè lọ. Ìkejì òun náà ni pé má gbàgbé o, tí mo ń sọ ń bẹ̀ yẹn ni ìgbọràn kíákíá. Ìkejì, Ọlọ́run sọ fún Jacob láti dìde. Tí ó bá gòkè lọ sí Bẹ́tẹ́lì, ohun àkọ́kọ́ tí ọkọ ṣe ni pé kó dìde. Ọlọ́run sì fún Jacob pé dìde, dìde ńlá fẹ́ wo. Ọlọ́run sọ fún Jacob láti dìde. Ó túmọ̀ sí pé pẹ̀lú ohun gbogbo tí Jacob ní, kò sí lórí ẹsẹ̀ rẹ̀. Orí ìjókòó dẹ̀ra ni Jacob jókòó lé láì mọ̀ pé wú ń bẹ ń tòsí. Ó sì ṣeéṣe kó jẹ́ pé Jacob ń sun oorun ẹ̀mí, oorun ìyà láì ná ní ọjọ́ ọ̀la. Bíbélì sọ nípa wòlíì kékeré, abẹ́ igi tó jókòó sí ni àgbà wòlíì ti bá ìbámọ̀sinmi, ìbá ti bọ́ sọ́wọ́ ayé. Ọjọ́ tí Dáfídì ságbèrè, ìdẹ̀ra ló bá, ara ló dẹ́jú. Àsìkò tó yẹ kó bá àwọn ọmọ ogun lójú ogun, ó ní ọ̀bá wọn lu, ara ló dẹ̀. Sára ò ti di ọjọ́ báyìí, ègbé ní fẹ́ntara rọ̀ ní Síónì. Ìwọ náà wò nù ṣọ́ọ̀ṣì, sára ò ti di ọ̀. Ṣé èso orí ìjókòó lọ wà láti ẹjọ́ ètò ti dé ṣọ́ọ̀ṣì tó ń ṣe mẹ́mbà pọ̀nbélé? Akọrin ń kọrin, ọ̀bá wọn dá sí i. Afàdúrà jagun ń ṣe tí wọn ọ̀bá wọn dá sí i. Asọ́nà ń ṣe tí ọ̀bá wọn dá sí i. Ò ṣe nǹkan kan ń ṣọ́ọ̀ṣì. Ṣàdúrà ń sàmí èpè òsì ń ṣọ́ọ̀ṣì lọ bá wà. Ọmú mi rántí tí ń ṣẹlẹ̀ láyé àtijọ́ nígbà tí wọ́n bá pè wá nílé ìwé pàyàmọ́rí, ní wọ́n ti pè wá báyìí, láàbà dìde, láàbà dàn, láàbà sọ pé mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sórúkọ mo wá. Láàbà jókòó lẹ́lòmíì náà ọba tó pè, tọ́gà bá ti pè é, orin náà ni ó tún fi dáhùn, mo wá, ẹ má fàbùsẹ́ǹtì sórúkọ mo wá. Bí o ṣe ń ṣe nínú ìjọrí orí ìjókòó lọ́wọ́ ò sí lórí ẹsẹ̀ rẹ. Ọlọ́run ní Bẹ́tẹ́lì ti yá báyìí, iwájú Olúwa ti yá báyìí, ibi ògo rẹ ti yá báyìí, ibi ọlá ńlá ti yá báyìí, ibi ìyanu rí ó ti ṣẹlẹ̀ ti yá báyìí. Jẹ́ ká lọ síbẹ̀. Tó bá sì lọ, ó kọ́kọ́ dìde, ó Kọ́kọ́ dìde bọ́mọ onínàkúnà ọ̀bá dìde, ìbá tí rí gbàlà, ìbá tí lè padà sọ́dọ̀ bàbá rẹ̀. Ohun tó sọ jáde ni pé èmi ó dìde. Tó kọ́kọ́ wí nìyẹn, èmi ó dìde. Láì dìde kò ṣeé ṣe láti tọ̀ bàbá ẹni lọ. Láì dìde kò ṣeé ṣe láti gba ogún ìní. Orí ìjókòó lọ wà láti ẹjọ́ yóò yí padà. Àgùntàn ọ̀pá-sun èsìn dà bákan náà lórí látọjọ́ mọ́jọ́. Dìde kú òǹbí ọwà, dìde kú ònú àgbèrè tó ń yọ dánú ṣọ́ọ̀ṣì lábó ṣe pẹ́ ń ṣọ́ọ̀ṣì tó yìí. O tó mu gúdà, o tó mẹ́mu, o sì pẹ́ ń ṣọ́ọ̀ṣì, ọpẹ́ ju Bíbélì lọ ń ṣọ́ọ̀ṣì. Kódà àjọ bẹ̀rẹ̀ ẹjọ́ ẹni síbẹ̀síbẹ̀ ayé rẹ̀ ò yí padà. Àwọn tó tún dé lẹ́yìn rẹ̀, wọ́n ti ń da kọrin, wọ́n ti ń da làgbà, wọ́n ti ń dòṣìṣẹ́ náà ọjọ́ ìwọ sì wà ń bí o tún wà lẹ́ni àǹkọ́ ò change, ayé rẹ̀ ò yí padà. Ògo rẹ̀ ń gbà wo ní òde? Dìde. O ṣèrìbọmi lẹ́yìn ọdún 3 tó ti wà ń ṣọ́ọ̀ṣì, ọ̀gbára Olúwa lẹ́yìn ọdún 3 tó ti wà ń ṣọ́ọ̀ṣì, ojókòó sójú kan, òun ṣèranà ń bẹ̀. Dìde, jẹ́ ń sọ fún ọ, ọwọ́ tó bá dilẹ̀ ńlẹ̀ sùn bẹ̀ lọ́wọ́ ẹ. Ìdí nìyẹn tó fi ráàyè ẹjọ́ ẹlẹ́jọ́, ìdí nìyẹn tó fi ráàyè àròyé, ìdí nìyẹn tó fi ráàyè ọ̀rọ̀ ẹ̀yìn, ìdí nìyẹn tó fi ráàyè ìbàjẹ́, ìdí nìyẹn tó fi wà nú ẹgbẹ́ ọlọ̀tẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ńgbà tó rí kan ṣe, èso ọ̀wá sẹ́lí ọlọ́wọ́. Dìde, Bẹ́tẹ́lì yá, dìde, dìde, dìde. Àṣẹ Ọlọ́run nìyẹn, àṣẹ tọ́lọ́run pa fún Jacob nìyẹn. Dìde. Ó ṣeé ṣe kó máa sọrun ẹ̀mí. Bá a ṣe ń wàásù ìgan, ẹlòmíì lè máa sùn ní sòrú, bẹ́ẹ̀ lòmíì dé sòrú yóò sùn gbà tó ń fi ṣí ọ́. Ó sọ̀rọ̀ wákàtí 8 nílé, ó tún dàárọ̀ ọjọ́ Sunday nígbà tá à ń kọrin, tá à ń jó, òsùngbà náà, èso ọjọ́ òsùngbà náà. Nígbà tá à ń dá ọrẹ, tá à ń jó wá síwájú, òsùngbà náà o. Nígbà tá à ń gbàdúrà kíkankíkan, èso ọ̀sọ́ pé ọmọ òsùngbà náà. Gbà tọ́rọ̀ Ọlọ́run wá bẹ̀rẹ̀, bó ṣe jókòó pẹ̀rẹ̀ báyìí lòun tó gbé lọ̀yán rí sọ̀tún, lọ̀yán rí sósì. Bí ọ̀sà kan bá dẹ̀ wá sọ́dọ̀ rẹ pé màmá ẹ má sọ màá ṣe lọ́sàn-án júmọ́ tọ́sọ̀ pé sọ̀rọ̀ ẹ̀ òfin tiẹ̀ ṣe tí ọlọ́mọdé òṣìṣẹ́ ṣe o. Ṣé èmi ní ẹran ọ̀sìn ni àbí ètí wá jẹ́? Kí ló dé gan rí? Wo ò lè lé mi kó n ṣọ́ọ̀ṣì yìí o. Wo ọ̀bọ̀n wa ìbọn lọ ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo fi mí lẹ̀. Ṣé èmi nìkan mò ń sùn ni? Ìyá Peter náà ní ń sùn yẹn, ìyá Kọ̀ǹfọ́ náà ní ń sùn, ìwọ náà wẹ̀yìn lọ, bọ̀dá kan náà lọ sọ rí kọ́ lẹ́yìn yẹn. Ṣé òun tó bọ́ ọmọ kó kálukú lòun ní sòrò tiẹ̀? Kí ló dé fi mí lẹ̀? Báyìí ẹ ṣe rí rèé o. Bó ṣe ń sunrun ẹ̀mí ló ń sùn nípa tara. Bíbélì wípé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó sì fẹ́ èpò sínú àlìkámà, ó sì bá tiẹ̀ lọ. Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ ogun tí èèyàn ń bá pàdé láyé, ojú oorun lèèyàn ti ń bá pàdé. Àwọn tí ọ̀tá ń ṣe léṣe, ojú oorun ní tí wọ́n ti ń ṣe wọ́n léṣe. Tóorun rẹ bá ti pọ̀, ìbàjẹ́ ayé ẹ̀ ó pọ̀. Bóorun rẹ bá ti pọ̀ jù, ogun ayé rẹ á pọ̀. Bóorun rẹ bá ti pọ̀ jù, ìdààmú ayé rẹ ó pọ̀. Bí oorun rẹ bá ti pọ̀ jù, ogun ayé rẹ ó lè kéńkà sí i. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí èèyàn bá pàdé lónìí, ojú oorun lèèyàn ti ń bá pàdé. Má sùn mọ́, dìde, dìde, dìde. Àṣẹ tọ́lọ́run pa fún ẹnìyẹn, àṣẹ tí Ọlọ́run ti ń pa fún ẹnìyẹn. Bákan náà, jẹ́ fi kíní kan kún fún ọ báyìí. Ìkẹta, Ọlọ́run sọ fún Jákọ́bù láti gòkè. Wọn ò bọ́ lọ́n ṣe ń tò lẹ́sẹẹsẹ fún o. Àkọ́kọ́, Ọlọ́run ní dìde. Ìkejì, Ọlọ́run ní gòkè. Ọlọ́run sọ fún Jákọ́bù láti gòkè nítorí pẹ̀tẹ́lẹ̀ ló wà. Ní pẹ̀tẹ́lẹ̀, ogunlọ́gọ̀ ènìyàn ní rámáyé. Ní pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ lógun ayé tí ṣubú lu ni. Nígbà tí áńgẹ́lì wọ ìlú Sódómù àti Gòmórà tí wọ́n fa Lọ́ọ̀tì lọ́wọ́, gbọ́ nǹkan tí wọ́n sọ fún Lọ́ọ̀tì o. Nínú Genesis orí 19, mọ̀ká ẹsẹ̀ 17, Genesis 19:17. Ó sì ṣe nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán, ni ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn rẹ, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sọ gbọ́ báyìí, sá àsálà lọ sí orí òkè kí ìwọ kí ó má bàa ṣègbé. Tó o bá dórí òkè, ó lè ṣègbé. Má dùn ó pẹ̀tẹ́lẹ̀. Ní pẹ̀tẹ́lẹ̀, ẹlẹ́mú pọ̀ ń bẹ̀. Ní pẹ̀tẹ́lẹ̀, ọlọ́tí pọ̀ ń bẹ̀. Ní pẹ̀tẹ́lẹ̀, alágbèrè tí ń kó èsì lójoojúmọ́ wọ́n pọ̀ ń bẹ̀. Kúrò láàrin wọn, kúrò pẹ̀tẹ́lẹ̀ ń bi táwọn èèyàn pọ̀ sí. Ibi ògo wà, ìwọ̀n àbá èèyàn díẹ̀ ló ń débẹ̀. Lọ sórí òkè kan, má bàa ṣègbè. Orí òkè lágbára ń gbé. Orí òkè níyanu ti ń ṣẹlẹ̀. Orí òkè la kọ́ Bẹ́tẹ́lì sí. Bẹ́tẹ́lì ò sí pẹ̀tẹ́lẹ̀, gòkè wá sí Bẹ́tẹ́lì.
Ṣẹ́ tó lọ rán sí ọ nìyẹn. Ṣẹ́ tí Ọlọ́run rán sí ọ nìyẹn. Now, Ọlọ́run sọ fún Jacob láti gòkè nítorí pẹ̀tẹ́lẹ̀ ló wà, nítorí ogunlọ́gọ̀ èèyàn ní rámáyé ní pẹ̀tẹ́lẹ̀. Ohun mìíràn tí mo fẹ́ fún ọ ò ní pé Ọlọ́run darí Jacob sí Bẹ́tẹ́lì tí í ṣe ilé Ọlọ́run, iwájú Ọlọ́run. Wá fi ọkàn, àìmọye ló wà nílé Ọlọ́run lónìí tọ́kàn wọn ò sí lọ́dọ̀ Ọlọ́run. Àìmọye ló wà nílé Ọlọ́run lónìí, ọkàn rẹ̀ ò sí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ fún pé padà sí Bẹ́tẹ̀lì wájú mi, padà sí Bẹ́tẹ̀lì mi tí ìyanu rẹ̀ wà, padà sí Bẹ́tẹ̀lì mi tó ti rójú mi, ilé ibi tí mò ń gbé máa bọ̀ ń bẹ̀. Àwọn kan tí ọkàn wọn ò sí lọ́dọ̀ Ọlọ́run bí wọ́n tilẹ̀ wà wájú Ọlọ́run, arápẹrẹ wọn nínú ìwé Èsíkíẹ́lì orí 33, 33, Ezekiel 33, wọ́n ka ẹsẹ̀ 31. So ti sí Ezekiel 33, wọ́n ka ẹsẹ̀ 31. Wọ́n sì tọ̀ wá bí ènìyàn tí wá, wọ́n sì jókòó níwájú rẹ bí ènìyàn mi, wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n wọn kì yóò ṣe wọ́n, nítorí ẹnu wọn ni wọ́n fi ń fi ìfẹ́ púpọ̀ hàn, ṣùgbọ́n ọkàn wọn tẹ̀lé ojú kòkòrò wọn. Wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n á jókòó bí èèyàn Ọlọ́run, wọ́n á gbọ́ wàásù, ṣùgbọ́n wọn à ní ṣe é. Ẹ sì máa wo, mọ̀ ń gbàdúrà fún ọ bó ṣe ń gbọ́rọ̀ ẹ̀ lónìí, orí burúkú ò ní jẹ́ tiẹ̀. Ó sàmì dáadáa. Nígbà téèyàn bá gbọ́rọ̀ tó le tó báyìí, tó tó gbọ̀ndí gbù lẹ́yìn àdúrà, tó tó délé, tó tó iyà sílé ẹ mú, orí pọ́ bàbá náà orí burúkú bá ọ. Gbọ́, o gbọ́rọ̀ tó tó báyìí, o tó pàdé àlè ẹ lójú ọ̀nà, ọ̀yà juwọ́ pé wò ó, mo ti dẹni ọ̀tọ̀, ń ò ṣe mọ́. Tàbí kó o tiẹ̀ dọ́ọ̀jì ẹ̀kọ́ sẹ́nà rẹ̀ fún kọjú ọ̀rọ̀ náà lọ. O tó pàdé àlè ẹ lójú ọ̀nà, tó pàdé boyfriend ẹ lójú ọ̀nà, ẹ tó rárá yín mú, ẹ tó gbéra yín lọ sí hòtẹ́ẹ̀lì, orí burúkú lọ sọ gìlù ọ yìí. Gbọ́, o gbọ́ ọ̀rọ̀ yìí tán, ọjáde lọ, wá ń lọ, ó tó yálé onísìgá, ó tún wo wọn tó ń wẹ̀yìn, ọ̀sọ́ bẹ́ẹ̀lì sápò, ọ̀sánná sí sìgá, ó tó ń rú òfin lọ. Tí ẹ bá ọ, tí ẹ bá ọ. Àwọn èèyàn wọ̀nyí wá bẹ́ẹ̀ èèyàn ṣe é wá, wọ́n jókòó wájú ẹ bí ènìyàn mi, wọ́n sì gbọ́rọ̀ rẹ, ṣùgbọ́n wọn ò ní ṣe wọ́n, nítorí pé ẹnu lásán ni wọ́n fi ń fìfẹ́ púpọ̀ hàn. Bíbélì pé ọkàn wọn tẹ̀lé ojú kòkòrò wọn. Matthew 15 ẹsẹ̀ 7 to 9. Matthew 15, so ti sí ẹsẹ̀ 7 to 9. Ẹ̀yin àgàbàgebè, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa ti yín pé àwọn ènìyàn yìí ń fi ẹnu wọn sún mọ́ mi, wọ́n sì ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, wọ́n ń fi òfin ènìyàn kọ́ ni fún ẹ̀kọ́. Ẹlòmíín gbà tí ó bá wọ ṣọ́ọ̀ṣì ní ó tẹríba, ní ó bọ́ bàtà, ní ó máa tẹlẹ̀ jẹ́jẹ́jẹ́ bí ẹni ọ̀wọ̀, ní ó máa mírí lóńgẹ́ lóńgẹ́. Irọ́ náà sì ni àwọ̀sọ funfun lórí inú dúdú. Ènìyàn dúdú, oníwà dúdú. Sẹ́rí ènìyàn dúdú àti ẹ̀bàjẹ́ pọ̀. Àwa láàfin nǹkan dúdú tẹ́lẹ̀ tá a wàá fi funfun bò lórí. A sì dúpẹ́ lọ́lọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ò yí padà. Ìyípadà lọ́lọ́run ń retí lọ́dọ̀ wa. Ẹ má fẹnu lásán yàrá ọbẹ̀ fọlọ́run mọ́. Òmíràn tí wọ́n sọ fún ọ, Ọlọ́run sọ fún Jákọ́bù pé kó jókòó tó bá dé Bẹ́tẹ́lì, kó lọ jókòó bẹ́ẹ̀. Kí lè túmọ̀ sí? Èyí túmọ̀ sí pé tó bá ti dé Bẹ́tẹ́lì o, kó lọ fọkàn rẹ̀ balẹ̀ síbẹ̀ ni, kó máa gbé bẹ̀, jókòó bẹ̀. Ó ní lọ sí Bẹ́tẹ́lì, gòkè lọ bẹ̀, kó lọ jókòó pa á bẹ̀. Ṣé bá a máa sọ pé èmi ó sì máa gbélé Olúwa títí láé, àmín, ìṣòro àṣírí ọ. Èmi ó sì máa gbélé Olúwa títí láé, àmín. Àti ẹni ọ máa gbé ṣọ́ọ̀ṣì this time around. A ní ọwá fẹ́ kọ́ Bíbélì, ṣùgbọ́n nítorí sísìn tá a wà, n ò ní lè wá sẹ́kọ̀ọ́ bí sẹ́rí sọ jíun, n ò ní lè wẹ̀ wọn abá tí Ọlọ́run bá fún un lágbára ni wọ́n lè wá o. Iṣẹ́ ti pọ̀ báyìí o, lọ́ba jókòó sọ̀bù. Ẹlòmíì wà ń sọ̀bù rẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wà ń sọ̀bù rẹ̀, pàápàá jùlọ ẹ̀yin télọ̀ tẹ̀pẹ̀rẹ̀ ayín fashion designer, pẹ́kẹ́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 . Ẹ̀rí lọ́jọ́ àìsùn ọdún, lọ́jọ́ àìsùn ọdún, ẹlòmíì happy new year ní wọ́n máa sáré bọ̀ tí aago 12 bá ti kù ṣẹ́jú 5 ní wọ́n máa sáré bọ̀ láti ṣọ́ọ̀bù gbàgbàgbàgbàgbàgbàgbà.
Ti wá kí happy new year ṣe bí wọn bó ṣe ń sọ lọ́n yìí dáa. Wọ́n á ṣe wọn náà bẹ́yìn òṣòǹtọ̀ lóore ṣé n tó ń ṣe yìí dáa. Ẹ́ a sì máa sọ èmi ọmọ gbé ilé Olúwa títí láé. Ilé Olúwa àwo ló ń gbé wákàtí ẹlòmíín wà nù yín báyìí, wọ́n ti mọ̀ ọ́n late comer ní láyé. Kò sí ìsìn ọ́ bá alábẹ̀rẹ̀ sí láago 11 àárọ̀ Sunday yóò pẹ́ dé. Ó ti mọ lára a ti mọ àwọn tí tètè dé àbẹ́pẹ́ ẹ̀ mọ tí tètè dé ṣọ́ọ̀ṣì yìí ẹ̀ dáhùn ni sẹ́pẹ́ ẹ̀ mọ tí tètè dé ẹ̀pẹ́ ẹ̀ máa pẹ́ lẹ́yìn oyè tá a kan jẹ nu. Wọ́n wà ń bẹ̀ dáadáa tó ọ̀bà dẹ̀ change kí wọ́n á ní gbogbo tó wá ń sọ ẹ̀ á máa gbélé Olúwa títí láì. Psalm 91 ní ẹsẹ̀ ìkíní, ó ní ẹni tó jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo òní ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ẹlòmíín gbọ́ débi ìkọ̀kọ̀ ọ̀gá ògo nù yín sí lọ́nà rò. Ìwọ náà mọ̀ pé àlejò tó bá wọlé ẹ tó gbé jókòó fún tí ò jókòó kò lè pẹ́ lọ. Tá a bá ti wo kádà rẹ, tá a bá ti wo ẹlòmíì báyìí, a ó mọ̀ bọ́yá yóò dọ̀la. Sórí ọmọ tí ó sẹ̀ mí, àwùjẹ rẹ̀ láti mọ̀. Tó a bá ti fọwọ́ lé àwùjẹ rẹ̀ ló ti mọ ọmọ tí ó sẹ̀ mí. Sórí ńgbà ẹlòmíì bá dé ṣọ́ọ̀ṣì sí ní ọmọ wo wá tí ọmọ wẹ̀yìn, ara rẹ̀ ò ní balẹ̀. Kò ṣetán láti jókòó bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo, bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo ṣe ní ọ̀nà rò báyìí tí ó fọ́ gàdí. Ọlọ́run ò sì lè ṣe nǹkan kan fún ọ tó ọba náà tó fọ́ gàdí bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ẹ ń bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo òní ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Sórí gbogbo tó wà nínú Psalm 91 yẹn, ọ̀rọ̀ mọ́ ẹsẹ̀ àkọ́kọ́. Tí ẹsẹ̀ àkọ́kọ́ yẹn bá ti fèlè nínú ayé gbogbo ẹ̀ ó dàrú délẹ̀ ní gbọ̀n. Ẹ ń bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo òní ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ọlọ́run á sọ fún Jacob pé wá o, tó o bá dé Bẹ́tẹ́lì o, ṣe ni ọ lọ jókòó bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀ nù jọ. Èwo ni ká ẹ máa wo wáwọ̀ ẹ̀yìn bí o lè nù rèké? Èwo ni ká ẹ máa wo wáwọ̀ ẹ̀yìn ká ẹ máa sá kiri? Ẹlòmíì ó wà wájú ọlọ́kan rí ó ti sá kó lọ. Ajé àmú ọ̀jì ọ̀gbọ́n. Ẹlòmíì yóò kàn wá ṣọ́ọ̀ṣì, ó kàn wá lásán, ọwọ́ wà ṣọ́ọ̀ṣì lọ́dún 3, ọdún 4, ọdún 5. Ògbérú ọkàn bẹ́ẹ̀ wò ó ṣe rere, bó lè yẹn ṣe ṣe rere nù yẹn, ó ṣe fọkàn ẹ balẹ̀. Tálómi bá tó gbọ́ pé nǹkan kan tó ṣẹlẹ̀ bí kò tó ti sá lọ ká tiẹ̀ dágbére fún pásítọ̀, ó ti sá lọ, onísọjí kan ti dé o, ní ó ti lọ bàlàbàlàbàlàbàlàbàlàbàlà. Ó ṣe ìyanu kan ti ṣẹlẹ̀ lókè bẹ́ẹ̀ yọ yẹ ǹsọ bẹ́ẹ̀ ǹsọ bẹ́ẹ̀ gíragíragíra, ó ṣe fọkàn rẹ balẹ̀. Eré ìje ọ̀wà fẹ́ tó mọ rẹ́ sáà. Bẹ́ẹ̀ ni ó ń jẹ ọ̀wà fún ọlọ́gbọ́n náà. Ntọ́lọ́hún ó ṣe fún ọ yóò ṣe lákòókò rẹ̀. Kí ló dé tó fẹ́ fi hypertension para ẹ̀? Bọ́ ọba kú òkú fún fámìlì ẹ̀ for nothing. Òkú fún fámìlì ẹ̀ lásán. Kí nìdí ẹ̀ tó fi ń gbéra rẹ lẹ́mìí gbóná lórí tọ́lọ́hún sọ pé òun ò ṣe? Ẹ́ ó tí ìdáyé tí wọ́n fi kọ Bíbélì gbogbo ò lè rí Ọlọ́run ṣáájú ẹ̀dá yìí. Kí ló dé tó fọkàn rẹ̀ balẹ̀? Ó ní ọ̀yá Jákọ́bù, tó bá ti dé Bẹ́tẹ́lì ṣe ni ojókòó pa abẹ. Ẹni mélòó ni ó jókòó pa Bẹ́tẹ́lì látòdì lọ kí hallelujah. Amen. Finally, àtúwà lọ gbàdúrà. Ọlọ́run wá pàṣẹ fún Jákọ́bù láti tẹ́ pẹpẹ fóun ní Bẹ́tẹ́lì. Tó bá ti dé Bẹ́tẹ́lì o, tó jókòó bẹ́ẹ̀ o, ó wà ní jókòó lásán, ó wà tẹ́ pẹpẹ fún mi. Jọ́ mọ̀ pé ogunlọ́gọ̀ ló wà ní Bẹ́tẹ́lì láì ní pẹpẹ. N ò fẹ́ kí ìwọ náà máa gbé Bẹ́tẹ́lì láì ní pẹpẹ. Tó bá ti dé Bẹ́tẹ́lì níwájú Ọlọ́run, níbi tí ayọ̀ rẹ wà, níbi tí ògo rẹ ó ti búyọ, ṣe ni ó tẹ́ pẹpẹ. Kí ni túmọ̀ pẹpẹ? Consecration. Consecration. You consecrate yourself. You dedicate yourself to the Almighty. Wo jẹ́ sọ kí nìkan fún ẹ. Mo dúpẹ́ lọ Ọlọ́run. N ò ráàyè ẹ̀rí lónìí. Bóyá tó bá dọ̀la ń fún lẹ́rìí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sórí mo sóore kò gbèmí ọlọ́wọ́ kankan nú ni. Tó o bá gba Jésù, tí Jésù ó bá gbé ọ, wà wá di ààrẹ bó o lọ ṣe gbà á. Ó ní wọn náà ronú sí bó o ṣe gbà á kó o sì ronú pìwàdà. Ọ̀tẹ̀ pẹpẹ ni. Wo sórí ohunkóhun tí èèyàn bá ń ṣe láyé, tó o bá fi gbogbo ohun tó o ní ṣe, tó o kọ́ mí ti gbogbo ayé ẹ̀ fún nǹkan yẹn, o ò lè jèrè bẹ́ẹ̀. Gbọ́n o, ò ń ṣe business, ọ̀fẹ́ commit owó sínú business yẹn, o ò lè jèrè ńbẹ̀. Ọ̀fẹ́ ràn rẹ̀ gan, o ò ṣe tán. Bọ́ ọ bá lọ gba Jésù, tó o bá commit gbogbo ayé ẹ̀ fún Jésù, ìwọ̀n abalọ Ọlọ́run máa rọ́jú sí ọ lóore ni. Many of you are not ready to be committed. Ẹ̀ ṣetán láti commit ara yín fọlọ́. Pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tẹ̀ ìjà ní ìdálẹ̀. Tó o bá mọ̀ pé o fẹ́ ṣe tọ́lọ́, ṣe tọ́lọ́, má tó ṣe tayé má, jáwọ́ nu ayé. Commit yourself to the Lord fully and completely and permanently.
Jẹ́ kọ́run ó jẹ́rìí pé yes, ọmọ mi lélẹ̀. Wo ọ̀pọ̀lọpọ̀ nù yín lẹ́dà bí àwọn àjọ Laodikia, kò gbóná, kò tutù, kò lọ wájú, kò rẹ̀yìn, ó dúró ságbede méjì. Wọn náà mọ̀ pé tó o bá dúró ságbede méjì ọ̀nà, wo an average man, ọlọ́mọdé ń jẹ́ average man láyé. Ẹ máa gbọ́, tó o bá dúró sí agbede méjì ọ̀nà, bí mọ́tò tí ń bọ̀ lọ́wọ́ ọ̀tún ọ̀bá pa ọ́, tòsí ọ́ pa ọ́. Ó gbọ́dọ̀ mọ̀ yẹn dájú. Don't be an average. Average is an enemy. Ẹnìkan ti ẹ̀kọ́ wò pé average is an enemy, an enemy called average. Kí ló dé? Wọ́n àìtọ́ jẹ́ kí mọ̀lẹ́ rẹ̀ ọ̀tàn. Ìwọ gbàgbọ́ nu ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì ẹ̀rí báyìí. Ọ gbàgbọ́ àwọn pásítọ̀ ọmọ pẹ̀lú nìkan gbàgbọ́. Ọ gbàgbọ́ ọ̀tàn mọ́lẹ̀. Ọ gbàgbọ́ ògbóná kọ́ máa yarọ ẹlòmíì bí dọ̀gẹ̀dẹ̀ lónìí ní ọmọ ṣe máa ṣe ní ọmọ lọ sí i bí odò. Evangelism kò ní í ṣe, kò sí kankan tó mú ṣe nínú ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ kankan manage ẹ̀ ní pé irú mẹ́mbà wo lélẹ̀ wọ́ lọ. Bó ló ṣe wá jẹ́ mẹ́mbà ọ̀sọ̀nù, mẹ́mbà tí wọ́n máa kó hypertension bá pásítọ̀. Ó ní tó ọba dé Bẹ́tẹ́lì o, ó ní ṣe ni kó lọ tẹ́ pẹpẹ, kó jókòó tí kó tẹ́ pẹpẹ fọlọ́. Ẹni mélòó ni ó tẹ́ pẹpẹ ọkàn rẹ̀ fọlọ́ lónìí? Ẹni mélòó ni ó fa àyè gbọ́ Ọlọ́run lónìí? Ẹni mélòó ni ó fi àyè gbọ́ pé Olúwa take over? Àkàmọ́ kọrin ni, àkàmọ́ kọrin ni, ẹ mo fàyè mi fún, mo fi gbogbo rẹ̀ fún Jésù pátápátá láìkú. Kí ló fi fún un? Kí ló fi fún un? Àìmọye nǹkan, àìmọye yín lọ́lọ́run gbà kan lọ́wọ́ ẹ̀ tì. Kí ló á fi fún ọ báyìí? O ṣetán àti dé Bẹ́tẹ́lì, o ṣetán àti lọ tẹ́ pẹpẹ. Dídé dún ẹja lọ gbàdúrà.